Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ̀yíká tó fetí sílẹ̀ fún ìròyìn alẹ́ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìkan tí ọlọ́pàá sọ rèé nípa arákùnrin afurasí agbésùmọ̀mí tó múra bí obìnrin tí ọwọ́ bá nílùú Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti tànmọ́lẹ̀ sí ọ̀rọ̀ arákùnrin kan táwọn ènìyàn fẹ́ dáwọ́ jọ ṣe ìdájọ́ ara wọn fún lórí ẹ̀sùn pé afurasí agbésùmọ̀mí ni. Alūkkóró ọlọ́pàá nípínlẹ̀ Èkó Benjamin Hundeyin sọ pé ìwádìí ti ìbẹ̀rẹ̀pẹ̀pẹ̀ àwọn ti fi hàn pé orúkọ arákùnrin náà ń jẹ́ Sani Gafar tí ó sì jẹ́ ẹni ọdún 29. Ó tẹ̀síwájú pé ọpẹ́lọpẹ́ pé àwọn tètè yọjú sí ibi ìṣẹ̀lẹ̀ náà, àwọn ènìyàn kò bá ti dá síríà ọwọ́ ara wọn fún ẹni yìí tí ó ṣeé ṣe kí wọ́n dájọ́ ikú lọ́wọ́ ara wọn fún un. Nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Twitter ní Hundeyin fi ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ yìí tó sì ní àwọn tẹ̀síwájú pẹ̀lú ìwádìí. Arákùnrin náà múra bíi obìnrin lóòótọ́. Àwòrán tí Hundeyin fi kí àlàyé rẹ̀ lẹ́yìn lójú òpó Twitter ṣàfihàn arákùnrin kan tó wọ híjáàbù obìnrin lé aṣọ tó wọ̀ tó sì dé àwọ̀ ojú náà. Hundeyin sọ pé àwọn rí báàgì kan lọ́wọ́ rẹ̀ tó sì kó àwọn nǹkan bíi hámà mẹ́ta, síkúrú mẹ́fà, sípánà àti àwọn nǹkan míín sínú rẹ̀. Báàgì náà bákan náà ní ṣòkòtò dúdú kan wà nínú báàgì tó gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí Hundeyin ṣe sọ. Ó ní afurasí náà sọ pé oníṣẹ́ mọ̀nàmọ́ná ni òun ń ṣe.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.